La rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kilarigbo Live TV.
Èní yìí là ń ṣe launching kọ́nàkọ́nà.
Sinimá yìí kò ń ṣe sinimá lásán.
Fíìmù yìí ó pò wá síwájú, pò wá sẹ́yìn.
Fíìmù tó kọ́yàn lọ́gbọ́n ni, ó yàtọ̀ sí àwọn fíìmù rádaràda.
Inú èmi gan dùn pé sinimá yìí mo wà nínú ẹ̀.
Fíìmù ńlá ni, epic film ni.
Iṣẹ́ tó dáa ni torí gbogbo àwọn tí wọ́n lọ ni wọ́n ròyìn.
Tí ọmọdé bá wò ó ní ọdún yìí, á máa fi kọ́ àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ní ọgbọ́n.
Kí la rí gbọ́ rè ní agbègbè Ìgànmú ní ìpínlẹ̀ Èkó yẹn, National Theatre láwà, níbi tí wọ́n ti ń fi ṣe ìfilọ́lẹ̀ eré eléyìí tí ó pa gbogbo TAMPAN nípínlẹ̀ Èkó papọ̀, tí wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ fíìmù kànnàkànnà tí wọ́n pawọ́pọ̀ dìjọ ṣe. Ibẹ̀ náà la wà báyìí. Orí ọ̀rọ̀ fíìmù yìí, wọ́n ti bí oṣù 3 síwájú ni wọ́n lò láti ṣe fíìmù yìí pẹ̀lú àwọn àgbààgbà òṣèré lóríṣiríṣi tí wọ́n kó jọ síbẹ̀. Bá a ṣe ń sọ yìí, ẹ ti máa ní idea ẹ̀ díẹ̀díẹ̀ pé irú eléyìí yóò ti kúrò ní oníyẹpẹrẹ kankan tó jẹ́ pé àwọn ọlọ́pọlọ pípé, àwọn tí wọ́n mọ odù iṣẹ́, àwọn tí wọ́n mọ iṣẹ́ yẹn díjúdíjú, gbogbo wọn ni wọ́n kóra wọn jọ pọ̀ sínú fíìmù yìí. Bẹ́ẹ̀ ni kànnàkànnà láti gbé jáde, láti make statement, láti yí àwọn nǹkan kan padà. Gbogbo nǹkan tí ẹ ti ń ṣàròyé lé lórí pé ẹ fẹ́ kíní kan bẹ́ẹ̀ nínú fíìmù yìí, oríṣiríṣi olójẹ́ bí àbájáde eléyìí tí wọ́n ṣe retreat tí wọ́n ṣe nípínlẹ̀ Èkó nígbà kan. Kànnàkànnà fíìmù yẹn ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní òní. Bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, ẹ ti máa rí pé àwọn èèyàn ti ń lọ káàkiri, bẹ́ẹ̀ ni wọ́n lọ káàkiri nínú ìdùnnú àti pé Ọlọ́run fún wọn ní àṣeyọrí iṣẹ́ yẹn láyọ̀ àti lálàáfíà. Wọ́n sọ púpọ̀ lọ́rọ̀ fíìmù yìí. Wọ́n sọ wípé ìfilọ́lẹ̀ yìí, wọ́n fi kówó jọ ni láti fi ṣe àwọn nǹkan kan eléyìí tó tún kù, torí pé àwọn owó pọ̀ fún wọn láti san, iṣẹ́ pọ̀ tí wọ́n ti ṣe, oríṣiríṣi pọ̀ fún wọn láti ṣe. Gẹ́gẹ́ bí mo sọ pé ìfilọ́lẹ̀ láti kówó jọ fún láti parí iṣẹ́ yìí lápapọ̀, láti san àwọn owó tó yẹ kí wọ́n san, àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe, torí pé wọ́n ní gbogbo ipá àti gbogbo tí wọ́n ní ó ní wọ́n ṣà tí wọ́n fi ṣe fíìmù kànnàkànnà yìí. Àwọn tí wọ́n ti rí yẹ̀wò, àwọn tí wọ́n ti gbé yẹ̀wò, àwọn tí wọ́n ti wò ó, wọ́n sọ púpọ̀ lọ́rọ̀ fíìmù yìí àti pàápàá iléeṣẹ́ Kí la rí gbọ́ díẹ̀ náà táwa náà rí mi àrí pé tí iṣẹ́ yìí bá fi máa bọ́ síta, àwọn èèyàn yóò kàn sára sí wọn. Táíwò Àtàlágbé lórúkọ mi, á ti máa mú wá fún yín bí ètò yẹn bá ṣe ń lọ lọ́kọ̀ọ̀kan èjèèjì ní National Theatre níbí.
Kilarigbo Live TV.
Orúkọ mi ni Adébáyọ̀ Salami, tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀gá Bello. Ní kó jáde sinimá Kànnàkànnà, tó bá wo gbogbo àwọn tó kópa nínú ẹ̀ pátápátá látòkè délẹ̀, ìwọ náà mọ̀ pé sinimá yìí kò ń ṣe sinimá lásán, kò dẹ̀ ń ṣe sinimá yọ̀bọ́kẹ́ táwọn eléyìí fọ́ọ́rọ́ sẹ́yìn. Ìkíní náà ni pé TAMPAN Èkó ló ṣe é. Nígbà tí mẹ́mbà TAMPAN kọ̀ọ̀kan bá ń ṣe sinimá tó mọ́gbọ́n dání, àkójọpọ̀ wọn èyí tán wá sí, kí ló rò pé ó ṣe máa rí? Ọgbọ́n wà ń bẹ̀, entertainment wà ń bẹ̀, dáradára ó pọ̀ rẹpẹtẹ. So information náà dẹ̀ tún wà ń bẹ̀. Wọ́n ẹ ṣáà lọ wò wọ́n á rí i pé ọgbọ́n pọ̀ ń bẹ̀ rẹpẹtẹ.
Orúkọ mi ni Ọlákúnlé Ọmọdà Silva. Mo jẹ́ ọmọ ẹgbẹ́ TAMPAN Lagos State tí wọ́n ṣe launching ní film Kànnàkànnà lénìí. Kànnàkànnà ó jẹ́ film kan tó wà very entertaining, full of suspense, intrigue. Ó dẹ̀ kọ́yàn lọ́mọ, ó kọ́yàn lọ́gbọ́n gan. Àwọn òṣèré ńláńlá ló kópa nínú ẹ̀. Mo wà ní set Kànnàkànnà, but because of some circumstances beyond my control, I was unable to play the role given me, so I had to leave. So, but mo rí gbogbo tó ń ṣe ń bẹ̀, mo rí gbogbo razzmatazz, everything tó ṣe. Mo dẹ̀ rí àwọn òṣèré jàǹkànjàǹkàn tí wọ́n kópa nínú ẹ̀. So ó dá mi lójú wípé film yẹn, Kànnàkànnà, is one film tó máa rinlẹ̀ gan tí ayé máa tó máa sọ a lot nípa ẹ̀, because iṣẹ́ ńlá ló ṣe, and it's a multi-million naira project, and yeah, it's a guarantee movie tó yẹ pé yes, àwọn ayé máa wò ó, wọ́n dẹ̀ máa appreciate it.
Iṣẹ́ tó rán mi àkọ́jẹ́ díẹ̀ náà torí pé ọmọ òde ọmọ ṣe lè ṣe tó máa sọ pé òun wà pé bàbá òun tó bàbá lè jẹ́ fún mi. Ẹgbẹ́ adé apẹ́ lórí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ní orúkọ àti àṣẹ àti àjọrò papọ̀ ẹgbẹ́ TAMPAN nílùú Èkó yìí tó wọ́n ní káwọn máa fẹ́ fi ẹ̀mí ìmoore hàn ní kínkín ni o, ní kínkín ni, torí gbogbo nǹkan tẹ́ ẹ ṣe fún wọn náà ó ṣẹ̀bẹ̀rẹ̀ ní ojú òde ní kí àwọn yóò ní bàjẹ́, ojú yóò ní bàjẹ́, ìlú wa ò ní bàjẹ́. Tó wọ́n ní ká fún yín ní àmì ẹ̀yẹ kékeré tó ní ọmọ Ní orúkọ ọ̀pọ̀ gbogbo ọmọ ẹgbẹ́ TAMPAN ní Lagos State, ìgbàláyè, ìkómọ́ra, ìtọ́jú àti gbogbo oríṣiríṣi ayẹyẹ ẹni kó ọmọ lórí ṣe sinimá tuntun lẹ́nu. Tó mọ̀ pé kábíyèsí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ wá láti wá máa ṣe lápò ní o, àbí a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? Kábíyèsí ní kò sí wàhálà o, pé a ti bẹ̀rẹ̀ náà o.
Bẹ́ẹ̀ ni o.
Pé gbogbo gbàgbà tẹ̀yìn ẹ bá fẹ́ lọ sílùú Àpòmù, ọ̀nà gbà yín, àyè gbà yín o, ẹ dẹ̀ máa ojú ẹ á ti ṣe o.
Ní àṣẹ.
Tó kábíyèsí náà ti bẹ̀rù sí pé eléyìí tó ṣe yìí ó máa bá ọjà.
Àmì àṣẹ o.
Owó lẹ máa fi pa ẹ̀mí fi pa ẹ̀.
Àmì àṣẹ.
Ó kọ́ ọjọ́ lọ́jọ́ TAMPAN wọ́n ní kí fún bàbá wa, Royal Majesty Ọba Ọlámilékan Ọlásọdé Ọláògùn pẹ̀lú tó ní àmì ẹ̀yẹ kékeré yìí. Ẹ ṣe tí ẹ bá fi ìfẹ́ gbà, ojú òní tì í, ojú òní tì í náà.
Àtẹ́wọ́ tó nílẹ̀ bí òun àrà òjò tọ́lọ́ tiẹ̀ ṣàánú èmi náà. Báwo olówó tó bá ti gbá máikrófóònù yìí mú báyìí kì í sọ̀rọ̀ dáadáa, ṣùgbọ́n bí ilẹ̀ kúndùn bí tèmi tí bá gbọ́ báyìí yóò mọ̀ sọ̀rọ̀ kọ́lọ́ mọ̀lẹ̀ kí máikrófóònù ṣiṣẹ́ lọ́wọ́ tèmi náà mọ́. Kọ́lọ́ tiẹ̀ ṣàánú mi kí máikrófóònù mọ̀ ṣiṣẹ́ lọ́wọ́ tèmi.
Rédíò ṣe rédíò àṣà ìgbàgbé gbogbo àjọ kẹ́kọ̀ọ́ kan tí kábíyèsí fẹ́ sọ ní ṣókí.
Bẹ́ẹ̀ni.
Òkú ni wá àbí ìrẹ̀lẹ̀ náà méjì ibi náà wọ́n ní bẹ́ẹ̀ni.
Aha.
Mo kí tọmọdé tàgbà. Orúkọ tèmi gẹ́gẹ́ tí mọ̀, Timothy Agboola lórúkọ mi. Olóyè ni mí, bàbá olóyè rẹpẹtẹ, bàbá olóyè tó pọ̀ gan gidi. A wà ń bí lẹ́ni láti ṣe ìfilọ́lẹ̀ sinimá Lagos State TAMPAN yẹn la wá ṣe níbí ní National Theatre lọ́jọ́ títì ní. Tó bá tiẹ̀ jọmọ Yorùbá gidi, tó bá ti gbọ́ àkọlé sinimá yẹn, ó mọ̀ pé ẹ̀ẹ́n nǹkan kì í bẹ̀ kánnakánná kánnakánná nàmọ ẹ̀gà ìjà ń bọ̀. A ti gbọ́dọ̀ mọ̀ pé nǹkan yẹn, gẹ́gẹ́ bí story yẹn ṣe lọ, ó kọ́ wa pé ká má mọ̀ fojú bíntín ẹnìkan, ká má mọ̀ look down on anybody pé ẹni kò sí tó lè ṣe, kò lè fi mí ṣe anything, àbí ká máa ṣe agbára lò. Ẹni tá a rò pé kò ní agbára, ó lè jó nǹkan ló máa ṣe bí Jacob àti Goliath nínú Bíbélì lọ́jọ́ sí. Ẹ̀hẹ́n. So Kànnàkànnà, sinimá tí àgbájọ gbogbo onítíátà ṣe lélẹ̀. Ṣé mọ̀ pé ìtẹ́ nìkan bá dá ṣe, àwọn tiẹ̀ máa ń kíra pé ah, iṣẹ́ wà ń bẹ, ọpọlọ wà ń bẹ, ṣùgbọ́n ọpọlọ gbogbo òṣèré la kójọpọ̀ tá a fi ṣe Kànnàkànnà. Ìyẹn ní sinimá eléyìí, ó lágbára púpọ̀. Inú èmi gan dùn pé sinimá yìí mo wà nú ẹ̀, mo kópa nú ẹ̀, olóyè mo ṣe nínú Kànnàkànnà. So tó bá jáde, ẹ̀yin náà ìwọ̀nba preview kìíní tá à ń wò ń bí, àwọn tó wà ń bí gan wọ́n ń lanu ni pé ah, eléyìí lágbára. Àwọn ìràwọ̀ òṣèré dẹ̀ pọ̀ ń bẹ lóríṣiríṣi. Mẹ́wàá ń ṣẹlẹ̀ làkọlé ọ́díò mi tó ń bọ̀. Ẹ mọ̀ pé ọ́díò tí mo ṣe tẹ́lẹ̀, mo ṣe promo ẹ̀ nínú fídíò tí mo ṣe tẹ́lẹ̀, ọjọ́ ìdájọ́ ńbẹ́ mo ti ṣe sọ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ ń bọ̀ lọ́nà. Mẹ́wàá ń ṣẹlẹ̀ yẹn, eré àwàdà comedy tí gbogbo èèyàn mọ̀ mí mọ́, wọ́n sá mọ̀ mí ní bàbá tí ò serious. Ẹ̀hẹ́n, so bàbá tí ò serious lèmi, àwàdà ni mo wáyé mi wá ṣe. Ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù ti kọjá kan máa ní à irú eré wo làwọn ń ṣe. Gbogbo ayé ti mọ̀ pé èmi ò ń so lóògùn, mi ò mọ lọ́ọ̀fù, ṣùgbọ́n àwàdà Ọlọ́run fi rán an ni. Báńkì yàn lásán a máa pààyàn lẹ́rìn. So mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹni ya wèrè tí wèrè á fi tán lẹ̀ o.
Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba, ọba tó jẹ́ kí èyí tó jẹ́ kó ṣeé ṣe fún wa. Mo tún dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba wípé gbogbo wa a péjú lénìí nígbà tí a dá ọjọ́, ẹnì kankan kò sí ẹni tí a dúró fún nínú wa.
Mo tún dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba tó pa ọ̀nà mọ́ fún wa, tó fún wa ní oore ọ̀fẹ́ láti wá sí ibí báyìí. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ìlú Apòmù pátápátá tí wọ́n gbà mí láàyè láti jáde ní èní. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo wá tún fi ẹ̀kan dúpẹ́ ní ọwọ́ gbogbo àwọn TAMPAN, not only Lagos State, all over Nigeria, pé wọ́n fi àyè gba Apòmù, pé wọ́n wá sí ìlú Àpòmù. Bí wọ́n ṣe sọ, èmi ni ọmọ yín, Ọba Ọlásọdé Ọlámilékan Ọláònípẹ̀kun, onífá ọlọ́jà níkùn. Ọmọ ọlọ́jà ni mí. Ọjà tèmi ó ti tà wàràwàrà lọ́mọ ìta ń tà, eléyìí máa tà dáadáa. Àfi kì í wọjà kí gbogbo ojú má rí. Bí ọjà eléyìí ṣe ń wọnú ọjà, gbogbo ayé pátápátá ló máa rí i. Rírí tán bá rí, wọn ò ní rí kán gbé sọ́lẹ̀. Wọ́n á rí ní rírí owó, ní rírí ọlá àti rírí fífi mọ nǹkan tí ó wà nínú ibẹ̀. Kò yẹ kí n jáde lénìí rárá, torí mo ti bẹ̀rẹ̀ ọdún. Èmi náà alákọ̀wé ni mí, ṣùgbọ́n àṣà àti ìṣe wa kò ṣeé parun rárá. Mo wò ní bíbá yìí lọ, àmì rí bàbá mi tiẹ̀ sì múra díẹ̀. Àìsífù ní ó yẹ kí n fáìní wọn ni, torí kò sí ìlẹ̀kẹ̀ ní ọwọ́ wọn, kò dẹ̀ sí ní ọrùn wọn. Ṣùgbọ́n mi ní fáìní nítorí ọjọ́ mi. Àìsífù ẹ̀jẹ̀ bá filẹ̀kẹ̀ sí ọwọ́. Nígbà tí wọ́n gbé eré kànnàkànnà dé, níjọ́ tí a máa bẹ̀rẹ̀, máa bẹ ẹ̀gbọ́n mi tí ó mú kọ́kọ́rọ́ eré náà dání tán tó tilẹ̀kùn. Ẹ̀gbọ́n mi Jàdígbò, ẹ máa bọ̀, torí pé ẹ̀yin ni ẹrù ẹrù tí mo fún ní kọ́kọ́. Ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́. Wọ́n gba ara wọn ní àyè ni, tó bá jẹ́ pé ẹlòmíì ẹ̀rù máa bà á ní tí a ṣe ní ọjọ́ yẹn. A bẹ Ọlọ́run ọba bó ṣe yẹ ká bẹ̀ ẹ́, kó tó di pé ìgbàgbọ́ dé àti Mùsùlùmí dé ni àwa bàbá wa náà ti ní àwọn nǹkan tí wọ́n fi ń ṣe agbára ní ìlú kọ̀ọ̀kan. Mo sọ fún ọ, mo ní mo fẹ́ ṣílẹ̀kùn Apòmù fún yín, mo dẹ̀ máa fún yín ní kọ́kọ́rọ́ ìdání pé tí ẹ máa fi ṣe tán, Ọlọ́run á fún wa ní ojú ọjọ́, òjò ò ní rọ̀. Ṣùgbọ́n ọjọ́ tí ẹ bá fẹ́ ṣeré, tẹ bá fẹ́ kójò rọ̀, òjò máa rọ̀. Mo ní tí ẹ máa fi ṣe tán pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba tó fi lé àwọn kan lọ́wọ́, mo ní a ò ní sáré láàárín ara wa gìrìgìrì. Wọ́n dẹ̀ mú kọ́kọ́rọ́ náà dání torí pé ẹ ní inú kan ìfinú kan bá wa lò. Àṣeparí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Màmá mi tí mo dẹ̀ fi kọ́kọ́rọ́ Àpòmù tí mo torí ẹ̀ ṣí, màmá tó wọ aṣọ funfun yẹn, Bẹ́ẹ̀ ni, ìyá tó bí mi lọ́mọ Iléṣà ni wọ́n.
Gómìnà wa nù.
Ọjọ́ ìbùkún fún wa fún àṣekágbá lọ́ǹchì ní fíìmù tí a ṣe tí orúkọ rẹ̀ ń jẹ́ Kànnàkànnà. Fíìmù yìí ó pò wá síwájú, pò wá sẹ́yìn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run gbé ògo rẹ̀ ga fún wa. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn lọ́balọ́ba àti níjòyè níjòyè, àwọn ọ̀tọ̀kùlú, àwọn orí adé láti ibi ìjọba àti gbogbo àwọn èèyàn lẹ́ẹ̀kọ̀ lẹ́ẹ̀kọ̀ tí wọ́n wá síbí lónìí láti mú kí ọjọ́ òní kó ṣeé ṣe fún wa. Mo dúpẹ́ fún fíìmù tí a ṣe yìí wípé Ọlọ́run ti fọwọ́ sí, wípé Ọlọ́run ti sọ wípé a máa máa lọ síwájú ni, a kò ní lọ sẹ́yìn. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn BOT mi, àwọn bàbá àti ìyá mi, àwọn national látòrí bàbá wa Bọ́lájí Láti àti gbogbo àwọn EXCO wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Lagos State EXCO, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bákan náà làwọn chairman mi láti local government, wọ́n dúró gbágbágbá láti jẹ́ kí àṣeyọrí iṣẹ́ kó bá wa. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́. Àdúrà mi ni wípé àní fi àrà sínú kú, Ọlọ́run á jẹ́ ká máa gbàràdá. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tán wá náwó nára lọ́jọ́ tèní. Mo dúpẹ́ gbogbo ìrìn àjò tí wọ́n rìn láti ìlú tí ó jìnnà, pápá ọba wa Àpòmù, láti jẹ́ kí ọjọ́ èní kó yẹ wá. Ní ìlú Àpòmù láti ṣe epic film ńlá yìí. Epic film ńlá yìí ó gbọ́ wa ní ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà. A sì nídìí ọ̀pọ̀lọpọ̀ owó láti tún fi tẹ̀síwájú kí nǹkan tá a ṣe kó tún lè làmìlaka. Àdúrà mi ní gbogbo ìgbà ni wípé ojú tí ẹ̀yin èèyàn fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí yín ò ní di. Àjọ máa máa ṣe pẹ́pẹ́pẹ́ ni, á dára fún wa. Ẹ ṣé, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Yèyé Ààrẹ Oyèwùmí Èsúsú.
TAMPAN Lagos governor.
Mo ṣílẹ̀kùn fún wọn torí pé wọ́n jẹ́ Iléṣà, a dẹ̀ tilẹ̀kùn. Ṣùgbọ́n màá fẹ́ bẹ̀ wá lẹ́yìn nígbà tí a dá ifá ọjọ́ yẹn, ifá ọjà náà la dá, ọjà ilé máa ta. Nǹkan kan wá jáde tí mo fẹ́ kí àwọn èèyàn ká mú dání. Mo sọ fún àwọn kan, mo ní tí a bá máa ṣe lọ́ńṣìn nínú ọmọ ẹgbẹ́ yìí náà, kì í ṣe ọmọ ẹgbẹ́ mọ́, kì í dẹ̀ ṣe olóyè mọ́, ó ti di baálẹ̀ ìlú. Láìpẹ́ láì jìnnà ẹ máa wá bá wa gbé adílé ní orí. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé ọ̀kọ́lọ́mọ mi ni nínú àwọn olóyè yìí, òun náà ti di baálẹ̀ ìlú abúlé òkò. Ifá ẹ̀ ó jáde ní ọjọ́ yẹn. Tẹ́ máa mọ̀ pé gbogbo eré tí wọ́n ṣe yìí pátápátá, eré tí Ọlọ́run ọba ní ọwọ́ sí ni. Nígbà tí à ń bọ̀ lọ́nà, òjò bẹ̀rẹ̀ sí ní rọ̀. Àwọn tó wà ní mọ́tò wọn ní alákòókò títí dé. Mo ní kò síbi tí mo máa lọ tí òjò ò ní rọ̀, ṣùgbọ́n a máa débẹ̀. A dẹ̀ dé bíbá, òjò ló pa mí wọlé. Ọwọ́ ẹ̀rọ ní eré kọ́nàkọ́nà bá jáde, kò ní bọ́ ọwọ́ èlé jáde lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Màá fẹ́ bẹ̀ wá torí mi ní pẹ́ níta. Mo máa wọlé bí mo ṣe ń wọlé, mo dẹ̀ máa jáde lágbára lọ́wọ́ lọ́ọ̀dì 27. Bí àwọn bàbá wa ṣe ń jáde lèmi náà ṣe máa jáde. Alákọ̀wé ni mí, ṣùgbọ́n mi ì fi ìṣẹ̀ṣe, mi ò fi ṣeré. Mo ń lọ sórí òkè, mo dẹ̀ ń kírun, ṣùgbọ́n ìṣẹ̀ṣe làgbà. Ń tá a wá ṣe ní ibà eré kọ́nàkọ́nà, ìṣẹ̀ṣe ló mú jáde jù. Gbogbo ibi tó yẹ ká dé nílùú Àpòmù la dé. Màá bẹ̀ wá, mi ò ní lè pẹ́ púpọ̀. Àwa náà máa dá sí lọ́ńṣìn ẹgbẹ́ kọ́nàkọ́nà. Mo ti sọ pé dọ́là dọ́là náà máa fi ra eré kọ́nàkọ́nà lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Lọ́ńṣìn ti Nàìjíríà la ṣiṣẹ́ o, a sì máa ṣe lọ́ńṣìn ti ìlú òyìnbó lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Èmi náà máa fi àwọn nǹkan kan kékeré sílẹ̀ gẹ́gẹ́ bí àpò ṣe rí. Ṣùgbọ́n tí ń bá sọ, àwọn èèyàn á máa pariwo. Ṣùgbọ́n láṣẹ àwọn bàbá bàbá tó jáde, àṣepa Àpòmù, àwọn lọ́wọ́ lẹ́yìn mi, àti láṣẹ àwọn olóyè mi tí ó yẹ kó wá sí ìbàyí, agbára wa ni. Màá lọ́ọ̀ṣì késẹ̀tì yìí. Àwọn èèyàn tí mo nǹkan tí mo fẹ́ sọ.
A ti kọ́kọ́ sókè, ọ̀rọ̀ ẹnu la fẹ́ gbọ́, ẹ̀ fẹ́ sọ la fẹ́ gbọ́.
Tá a bá fẹ́ ra késẹ̀tì yẹn níta, èlò ni wọ́n ń tà?
Ẹ bá fẹ́ ra ń ta, ṣé tó bá ti jáde tán?
Bẹ́ẹ̀ni, tó bá jáde.
Ẹ wọ́n máa ń ta ẹyọ kan ní 2,000.
2,000. A máa ra 100.
2,000 times 100.
Ẹ bá mi káǹtì.
Ẹ bá mi calculate ẹ̀ dáadáa. 200,000 kọ́yìn. Ṣé 200 àbí 400? 2 million. Wọ́n ní 2 million nínú ọmọ ìwé ẹ̀yẹ́ bí àmọ́dún mọ̀wé jù mí lọ.
Orúkọ mi ni Ọba Ọlásọdé Ọlálékan Alákòmọ̀ Fapòmù Ògìdì Olúwa. Ọba òun ló ní àṣà àti ìṣe wa, kò dẹ̀ gbọ́dọ̀ parun. A gbọ́dọ̀ èmi náà mo kàwé dáadáa, alákọ̀wé ni mo, orí àṣà ni mo jókòó lé lórí. Orí àṣà òun ni mo jókòó. Mo ń kírun, mo ń lọ ṣọ́ọ̀ṣì, bẹ́ẹ̀ ni mo dẹ̀ ń ṣe kẹta bọ́ ìkẹta ni mo lọ ṣe báyìí sìn. Ẹ ṣé gan, mo dúpẹ́ mà.
A round of applause for that, please. Yeah, ẹ̀rí nǹkan báyìí. Àtijọ́ tí mo ti ń káàkiri, tí mo ti ń kọ́ program kiri, wọn ò tí ì rí irú award tó fine tó báyìí rí láyé mi. Wọn ò rí irú ẹ̀ rí. Yeah, ẹ ṣe pọ̀ náà. Thank you very much. Yeah, ojú òní ti wà á, Ọlọ́run máa wà pẹ̀lú yín mà. Thank you very much.
Mo ní tẹ̀mí ò ní rí gbà wọ́n nìyí.
Ẹ̀yin náà ti mọ̀ o, ẹ ti mọ̀ o, mi ò fẹ́ bẹ ni. Ẹ ṣáà ti mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé mi ò kí bá wọn hìrà tí ò lọ́mọ nú. Èmi náà ni wọn ò ní fẹ́ lòmí ṣe mí. Àyàndọ̀tì Emmanuel náà lórúkọ mi. Ẹ o, ẹgẹ́ tí ẹ tán, Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀. Ẹ wo, mo tún gbé dé ní oyin mọ́mọ́. Ẹ ní kí ni mo gbé dé ṣá? Èní yìí là ń ṣe launching kọ́nàkọ́nà, launching kọ́nàkọ́nà. Ẹ mọ̀ túmọ̀ kọ́nàkọ́nà ni, ṣùgbọ́n kó bá lè yé eyín dáadáa, èmi ò wá ní sọ ipa tí mo kó. Ẹ ti ẹ̀ jẹ́ ń bẹ fún yín. Ṣé láwọn ọkùnrin tí ò bá gbọ́ràn, wọ́n á gbá wọn dì, wọ́n á gbá wọn lẹ́gba. Ẹ lọ wo kọ́nàkọ́nà, ẹ má jẹ́ ń bẹ rárá. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ẹ wo, ẹ máa lọ wo ìkànnì tí mo kọ sí yìí o.
Permit me to express my appreciation to our Creator for his total support from the conception of this project to the production and the launching of this special Lagos State TAMPAN chapter project entitled Kono Kono that We are happily having today. The road to Kọ̀nàkọ́nà production, which lasted for over 2 months, was very, very rough, tough, and tedious. It was a very painstaking project that taxed both the cast and crew mentally, physically, psychologically. As a matter of fact, this is one project that features over 300 cast and with over 100, 150 fresh faces with commendable and appreciable talent. The need to produce this film was born out of the desire of my Central Working Committee, that is, my CWC, to come out with, thank you, to come out with a movie shoot that will hit the entertainment industry with fantastic storyline and artistic display, with the ultimate aim of discovering new set of artists. Distinguished guests, I was not overburdened. I was not overburdening you with long speech, but to let you into the world of current Lagos State chapter. Under me as the governor, ours is to focus more on our professional practice through regular production of scintillating and box office epics that will command the respect of movie boards and the local and international markets. Like I said earlier, the road to the production of this film was rough and financially challenging. As I am speaking with you, we have expended over 10 million naira on the production. And we are still battling with the post-production that is over half a million naira. Currently, we are owing some creditors. Will you please, decorum?
Orúkọ tèmi ni Kejì Yusuf, tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú in London. Fíìmù Kọ́nàkọ́nà, fíìmù tó lágbára ni, fíìmù tó milẹ̀ gan ni, fíìmù tó lókìkí, fíìmù ńlá ni, epic film ni, tó jẹ́ pé nígbà tó bá jáde tán, táwọn èèyàn bá ń wò ó, wọ́n á máa kan sára. Á padà sígbà wáṣẹ̀, ìgbà gbani tí wọ́n máa ń ṣe culture, táwọn èèyàn máa ń gbádùn, tó máa ń sáré wò, tó máa ń nífẹ̀ẹ́ sí gidi. Òun la padà sí, òun ni fíìmù Kọ́nàkọ́nà. Kò sẹ́ni tó máa wo fíìmù Kọ́nàkọ́nà tí ò ní gbádùn. Èmi wà nínú fíìmù Kọ́nàkọ́nà, ìyàwó olóyè ni mo ṣe nínú ẹ̀. Ó dẹ̀ jẹ́ role tí ó dáa tí mo like, mo dẹ̀ ṣe dáadáa.
With over 4 million naira, which we incurred during the location. This is where we are now, in need of your total support to take Lagos State TAMPAN chapter to the next level of national and international recognition in film industries. At this junction, permit me to appreciate the unflinching support of some of our leaders in the association in particular, and the industry in general for the contributions to the shooting of the flick. I will forever, excuse me, decorum. The efforts of Agba Yinka Quadri, our great father, Baba Adebayo Salami, known as Oga Bello, one of our distinguished members of TAMPAN Board of Trustees, for being a cast, that is Agba Yinka Quadri, for being a cast in the movie and displaying his age, long experience on set to the administration of all, and his wonderful support for the welfare of the cast and crew. How will I forget the invaluable contribution of my global president, Otunba Abolaji Amusan, JP, Justice of Peace, for his artistic performance on set. Same goes to others like Barrister Femi Adebayo is on his way. He has taken a lot of penalty. Honorable Damola Olatunji, Madam Ronke Odusanya, our great social elite, Mrs. Toyosi Adesanmi Ileyemi, Bimbo Akinsanya, and so and so and several of them. It is on this premise I will shower huge economy on a former governor and presently a national officer, Alhaji Akeem Olaiwola Alimi, as known as Ajala Jalingo, for his wonderful support through donation of cash and foodstuff, aside playing a unique role in Kànnàkànnà. Ladies and gentlemen.
Orúkọ mi ni Alhaja Sherifat Ajẹ́yẹ, tí gbogbo ẹ̀ olólùfẹ́ mi mọ̀ sí Òyìnbóyí. Mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo ẹ̀ olólùfẹ́ mi pátápátá nílé lóko ní ìlú òkèèrè náà lọ́hùn pé ẹ kú rọ̀lẹ́ o. A wà níbi launching Kànnàkànnà Lagos State TAMPAN. Mo jẹ́ kan nínú àwọn committee, mo dẹ̀ wà nínú fíìmù yìí náà. Kí ni mo ṣe ń bẹ̀? Kí lẹ mọ̀ mí sí? Àjẹ́ Òyìnbóyí, òun náà ni mo ṣe nínú Kànnàkànnà. Mo kí gbogbo àwọn tá a jọ jẹ́ committee pátápátá àti governor wa, Mrs Esusu. Àwọn ni wọ́n jẹ́ olùdarí fíìmù yìí tó jẹ́ wípé Lagos TAMPAN àwọn ni wọ́n ṣe é. Gbogbo àwọn tó a jọ jẹ́ colleague náà la jọ wà nínú iṣẹ́ yìí. Tẹni tó sì nínú iṣẹ́ yìí ní gbogbo Lagos títí kọ́ àwọn BOT wa, gbogbo àwọn governor wa, president wa, gbogbo náà ni wọ́n wà nínú iṣẹ́ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tẹ̀ ń wò wá, ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wá kò ní di. Mo fẹ́ kẹ́ ẹ tún jáde, kẹ́ ẹ tún yáyá. Tí fíìmù Kànnàkànnà yìí tó bá jáde, kẹ́ ẹ lọ wò ó, ẹ mọ̀ wípé fíìmù eléyìí yàtọ̀ o. Fíìmù tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń kọ́ni lóye, tó jẹ́ pé tẹ́ bá wò gan, ẹ tún ní kọ́ ọmọ yín wò ó. Tá ọmọ yín bá tún wò tán, ẹ ní káya yín wò ó. Tó bá dẹ̀ yàrá ló kọ́kọ́ wò ó, á tún ní kọ́kọ́ náà kó wò ó, torí fíìmù tó kọ́yàn lọ́gbọ́n ni. Ó yàtọ̀ sí àwọn fíìmù rádaràda. Mo bẹ̀ yín, tí fíìmù bá ti jáde, kẹ́ lọ bá wa wò ó. Lágbára Ọlọ́run, owó tẹ́ máa fi rà á kò ní wọ́n yín o.
Lagos State Chapter is immensely favored through a Nigerian that is uniquely different. The quintessential businessman has been wonderfully supporting us through thick and thin. Apart from donation of our current state secretariat, he generously donated a huge sum towards this launching, and I cannot thank him enough. Kindly give Alhaji Akeem Olaniran Amiyemi, our Lagos State Chapter Golden Pillar, a good round of applause and shouting of praise the Lord. My special gratitude goes to state officer, all local government executive, my executive, my indefatigable and respected executive, my glorious local government chairman. I adore you. The Council of Elders, my daddies and my mommy, you will live long for supporting this association, supporting your children. Almighty will support you. The state women swing and the entire member who trooped out in large numbers to be a part of the production of Kànnàkànnà. God shall bless and appreciate you all, distinguished guests.
Orúkọ tèmi ni wọ́n ń pè ní Olúwaṣẹ̀san Àdìó, tí gbogbo ayé mọ̀ sí Bàbá Òjògẹ́. Ṣe rí fíìmù yìí, Kànnàkànnà, iṣẹ́ tó dáa nítorí gbogbo àwọn tí wọ́n lọ ni wọ́n ròyìn. Lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n wà nínú iṣẹ́ náà, ní ìgbàkúgbà tí ó bá jáde, ànífẹ́ nìkankan ṣàwátì ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àwa náà tó sì wù láti lọ ńgbà yẹn, tó jẹ́ pé fún ìdí kan àbí ìkejì a lè lọ, Wọn ò ní fi gbogbo wa náà ṣàwátì. Àjọ máa ṣe ni àwa tó jọ máa ṣe míì tí wọ́n bá tún fẹ́ ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run.
It is on this note I will specially appeal and seek for your financial support through cash donations in order to meet up with our creditors, some of whom have started breathing heavily on us. I cannot end my speech without appreciating the unparalleled work of the launching committee that organized the event. The committee headed by the ebullient movie director, Honorable Moshood Ajani Ogunleye, known as Big Man. He really performed creditable well from the production up to the commendable event. Be rest assured that you all have successful etched your name in gold. In advance of your donation, I support to the growth of Lagos State Tampan chapter. Through this film we are happily launching today, I pray that God, in His highest, shall continue to bless every one of us and bless us abundantly. He will bless our home. Almighty God will accelerate our blessing and He will enlarge our coast. I thank you, I thank you, and I thank you again. God will bless you. Olúfúnmiláyọ̀ Oyè Oyèwùmí Òṣìṣẹ́ Governor.
Ayọ̀ Báńkálẹ̀ Ewébíyì lorúkọ mi ń jẹ́. Gbogbo èèyàn mọ̀ mí sí Màmá Oríkì. Kọ́nàkọ́nà jẹ́ sinimá tó ní agbára gan. Tẹ́ bá wò ó, wọ́n jókòó kalẹ̀, àgbékalẹ̀ ìtàn yẹn. Tí ọmọdé bá wò ó ní ọdún yìí, á máa fi kọ́ àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ní ọgbọ́n ní gbogbo ìgbà tó bá wà nílé ayé. Kọ́nàkọ́nà téèyàn bá wò ó pẹ̀lú àkórì tí wọ́n fún gan, kò tú àṣírí movie yẹn. Ó dìgbà tẹ́ bá wò ó tán kẹ́ tó mọ̀ wípé ọ̀rọ̀ kù sínú ẹ̀. Ṣé mo ó ní àkóónú tó pọ̀ gan, ó sì dára. Pàápàá jùlọ ìgbà tí mo máa ṣe, ó gbà mí ní ọ̀pọ̀lọpọ̀ ìwádìí kí n tó lè ṣe. Ó gbà mí lọ́pọ̀lọpọ̀ ìwádìí kí n tó lè ṣe. Ó sì jẹ́ pé inú mi dùn wípé èmi ni mo ṣe orin sí, tí mo ṣe soundtrack ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe soundtrack. Ṣé mo pé àwọn iṣẹ́ kan máa wà tó jẹ́ pé ojú máa máa tì, Ọlọ́run jẹ́ ká ṣiṣẹ́ tó máa tì wá lójú, eléyìí ò tì wá, kò ń ṣiṣẹ́ tó lè tì yàn lójú rárá. Gbogbo iṣẹ́ tá a rẹ̀ ti ṣe náà kò tì wá lójú láti ṣe.
I was about 3 days ago, hustling from one place to the other, Lagos, Ibadan, Abeokuta. Ah, it's not enough. Alhaji Ajala, kí ló ṣe? Mommy, thank you very much. God will continue to bless you. We appreciate your effort. We appreciate your contribution to TAMPAN Lagos State. God will continue to appreciate you. God will continue to bless you. Nígbà tí wọ́n tẹ̀fún fún wa tẹ̀fún tún ti wá ṣe lágbára Ọlọ́run tó bẹ̀rẹ̀ ní bàjẹ́. Iléeṣẹ́ yóò ní jóná. Òkè òkè báyìí lọ ní oṣù. Òkè òkè lọ́wọ́ máa lọ o. On behalf of TAMPAN Lagos State, I present this award to you. Congratulations, sir.
Èmi ni Ìyáàfin Abímbọ́lá Adégbòyè tí gbogbo lè mọ̀ sí Àtò Àṣẹkù. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nulẹ̀, owó àtò fún yín àṣẹkù, àlàáfíà tó fún yín àṣẹkù. Ṣe é rí iṣẹ́ tá à ń lọ́ọ̀ṣì lénìí, kànnàkànnà iṣẹ́ ni. Hey, mo gbóṣùbà fún olórí wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Mrs Ìyáàfin Èsútú Èyíwùmí Èsútú. Wọ́n ṣiṣẹ́ ń bẹ̀ gan o. Ẹ wò ó, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ́n o, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, ẹ lọ wo kànnàkànnà, iṣẹ́ ni. Ó kọ́ yẹn lọ́gbọ́n, ó mórí èèyàn wú.
Kò sí nǹkan tí ò tiẹ̀ sí ń bẹ̀. Ẹ lọ wò ó, iṣẹ́ ni. Ṣé ẹ ti gbọ́? Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Abímbọ́lá Adégbòyè.
I hereby present the Merit Award to Shabike Company Property Limited. Lágbára Ọlọ́run, tí alága àti olùdarí iléeṣẹ́ Shabike and Company Limited tí ọba Merit Award, mo mọ̀ pé ẹgbẹ́ wa ọ̀ ní decide láti fún wọn. I believe the man must have contributed his quota to the upliftment of theatre art both here in Nigeria and abroad. So once again, on behalf of Lagos State TAMPAN, I hereby present this award to the chairman of Shabike and Company and Property Limited. So after receiving this award, many, many of it shall come to his way, mashallah, the Kudratla. The representatives, I hereby present this award to the chairman, managing director of Shabike and Property Nigeria Limited. Once again, congratulations.
Ní ìyáàfin Ambassador Olórí Fúnmiláyọ̀ Adédèjì. Èmi ni olùdarí àti olùdásílẹ̀ iléeṣẹ́ Olórí Theatre Entertainment and Productions. Eré Kànnàkànnà, ó jẹ́ eré tó wà fún àṣà àti ìṣe wa. Ẹ lọ tara ṣàṣà kẹ́ lọ wò ó. In fact, iṣẹ́ tó ń ṣe síbẹ̀ kì í ṣe iṣẹ́ kékeré rárá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí iṣẹ́ náà. So inú mi dùn láti lè wà níbí kékeré láti gbé àṣà yìí, ká lè gbé eré yìí, ká lè gbé sókè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. It's a very beautiful movie. Kànnàkànnà, ah, Kànnàkànnà, àníkẹ́ lọ wo Kànnàkànnà. Iṣẹ́ tó lágbára gan ni. Please watch it, support it, promote it. It's a wonderful movie. You will love it. You will learn a lot about our culture from it. I promise you.
Gbogbo wa pátápátá, mo kí wa bá kú oríire. Lẹ́mi o. Àkànbí aláṣọ. Ìyá mi máa ń fún ọba olóyè, mo pè é lórúkọ, orúkọ ni wọ́n fi ń pọ̀ lẹ́lẹ́. Èrò lẹ́yìn rẹ̀ o. Ètùtù èrò lẹ́yìn rẹ̀ o. Orí rẹ̀ ti dára. Èrò lẹ́yìn rẹ̀ o. Gómìnà, èrò lẹ́yìn rẹ̀ o. Òṣìṣẹ́, èrò lẹ́yìn rẹ̀ o. Èrò lẹ́yìn rẹ̀ o. Orí rẹ̀ ti dára. Èrò lẹ́yìn rẹ̀ o. Èrò lẹ́yìn rẹ̀ o. Ayé rẹ̀ ti dára. Èrò lẹ́yìn rẹ̀ o. Èrò lẹ́yìn rẹ̀ o. Ètùtù ọ̀la.
Kí la rí gbọ́?
Bàbá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni.